Sọ nípa iṣẹ́ tíátà láyé ìgbà kan, láyé ìgbà tí ẹ sọ pé ẹ wà lọ́dọ̀ àwọn ọ̀gá yín yẹn pẹ̀lú sìn n tó sọnù ní tó wà ń bẹ̀rẹ̀ nínú iṣẹ́ tíátà ń gbà yẹn tí ò sí ń bẹ̀ ní ìsìn tó ti sọnù.
Àwọn tó sọnù ń bẹ̀ pọ̀. N tó sọnù ń bẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ìfarajìn, àmúmọ́ra kí èèyàn lè ṣiṣẹ́. Fún àpẹẹrẹ, kí ẹ tó lè gbé eré kan jáde, ẹ lè fi bí oṣù kan àbóṣù 3 kọ́ tí ẹ rò tí ẹ dà kẹ́ ẹ tó gbé jáde. Ní ìsìn, ibi tẹ́ bá ti fẹ́ yàwòrán náà ni wọ́n ti ń sọ tí èèyàn ó bá ṣe fún un. Kò sí kárò kókí bíi ti tẹ́lẹ̀ mọ́. Àwọn èdè àmúlùmọ́là ni wọ́n ń sọ lórí sinimá nìsín. Tó bá subtitle eré, wọ́n tún máa ṣe ìbò ń bẹ̀. Kò sí Yorùbá tó jinlẹ̀ tó dán mọ́rán bíi tijọ́ òun mọ́. Kò sí ọ̀pọ̀lọpọ̀ àwọn aláré ìjọ́un, orin ni wọ́n fi sọ gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ látòkè délẹ̀. Nǹkan mẹ́ta ni wọ́n máa ṣe pọ̀: wọ́n máa kọrin, wọ́n máa jó, wọ́n sì máa ṣe, wọ́n sì máa act, tá à ń pè ní dance drama tàbí opera. Kò sí àti ìdí àwọn tó tí ì lè ṣerú rẹ̀ ní ìsìn, nígbà tí gbogbo irú Dúró Ládípọ̀, Ògúndé àti Ògúnmọ́lá. Ẹ bá wo Ọ̀mùtí, Palm Drinkard, orin àtìlù ní látòkè délẹ̀, wọ́n máa jó, wọ́n máa kọrin, wọ́n sì máa act. Ẹ bá wo Ọba Àkóso, gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ orin ní ìlú orin, kò tí ì sẹ́ni tó tún lè ṣerú ẹ̀ mọ́ nísìn.
Ó dà.
So àwọn nǹkan tó sọnù nìyẹn.
Ó dà, ó dà, ó dà. Bẹ́ẹ̀ bá ṣe ń darapọ̀ mọ́ wa, orí ètò Lágbolé Ìmísí náà lẹ́wà yìí lórí ìkànnì Lágelú 96.7 FM, òkè gàjòkè. Ẹ já ṣe báyìí, ẹ jẹ́ ń gbà pé lọ́tọ̀dọ̀ àwọn aráalé. Ìbéèrè tẹ́ bá ní fún bàbá, 09123708675, 09123708675. Láti ilẹ̀ òkèrè, +2348142491006. Ẹ̀ lọ́ ẹ̀ka alẹ́, ó kọ́ ibẹ̀lẹ̀ tí ń pè yìí.
Lágboolé mi sí.
Ó bàjẹ́ tì.
Ọládẹ́sì International kò ní sẹ́mi yàn.
Àmì o.
Ọ̀gbẹ́ni ọmọjọ dáàdì láti Sanyìn lẹ́bàdàn. Àti bàbá wa ẹlẹ́bùgbọ́n o. Ní kò ní ṣe yín o, àárẹ̀ mi yín, àárẹ̀ ní òòrùn yín bí ká sọ pé o. Ẹ béèrè tó nìfẹ́ béèrè ni pé gẹ́gẹ́ bí bàbá wọn ṣe ní ìyàwó mẹ́ta, ìyàwó mélòó láwọn ní, àti pé mo máa ń rí ní sáìdì ọ̀nà ẹlẹ́bù yẹn, ó dàbí pé ibẹ̀ ni ilé wọn wà. Ṣé lóòótọ́ ni Ìbàdàn náà ń gbé àbóṣùgbò àwọn náà ń gbé? Ẹ kú ètò, ọmọdé láti ní.
Mo máa ń wá ilé mi tó wà ń Bàdàn. Tá a bá ní nǹkan ṣe ń Bàdàn, mo máa ń wá. Mo Òṣogbo gan ni mò ń gbé. Mo nílé náà lẹ́kọ̀ọ́, mo kàn máa ń lọ, mo máa ń lọ ọbẹ̀ tá a bá ti ní nǹkan ṣe ni.
Ó dà. Ẹ̀rọ ẹ̀ka alẹ́, ó kọ́ ibẹ̀lẹ̀ tí ń pè yìí.
Lágbolé mi sí.
Ó bàjẹ́ tì.
Orúkọ tèmi ni Ògúntádé Ṣèyí Yàtàsọ́lọ̀.
Ẹ̀ka alẹ́ o.
Mo kí àbá wa o, àgbà wọn kalẹ̀ wọ́n pẹ́ fún wa o.
Àṣẹ.
Ìbéèrè fún ẹ pé ẹ dákun tó lọ́pọ̀lọpọ̀ ìwé wọn làwọn agá kà, ìwé tí wọ́n kọ síta yóò tó mélòó sà tọ́tọ́ ara wọn kọ síta?
Ìwé tí mo kọ síta.
Bẹ́ẹ̀ ni sà, yóò tó mélòó sà? Kò ní bàjẹ́ o.
Ẹsẹ̀ o. Tá bá ní ká ka àwọn ìwé lé ní èjò ti tó 10. Àwọn ìwé tó ti wà níta. Tá a bá lọ sí University Bookshop nìbàdàn, à ń ríra ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ní nífẹ̀ẹ́. Àwọn title: Adventures of Ọbàtálá 1 and 2, Healing Power of the Prayer, Healing Power of the Sacrifice, Poetry Voice of Ifa, Ifa Custodian of Destiny, àti Ìyẹ̀rẹ̀, Poetry Voice of Ifa.
Ó dà, ó dà.
Àwọn ìwé tó ti wà níta tí mo kọ nìyẹn.
Ó dà. Ẹ jẹ́ mú ìpè láti apá bí torí èrò pọ̀ lójú òpó, ṣùgbọ́n màá mú pè méjì sí ibi tá a fẹ́ yà lálẹ́ òní pọ̀. Ẹ lọ́ọ̀ ẹ̀ka lé ọkọ̀ ìbílẹ̀ tí ń pè yìí.
Ẹ káalẹ́ o.
Ẹ pa rédíò tẹ́ fi gbọ́ wa.
Ọmọbìnrin Moshood Ọlálẹ́yẹ ní ìgbìmọ̀ látàpáta.
Ẹ pa rédíò sà.
Mo kí bàbá wa o. Ifá gbè yín o. Ìbéèrè mi ni pé ṣé a ti rí lára ọmọ wọn tó ti fẹ́ gbọ́wọ́ wọn tó yẹ pé gbogbo nǹkan tó ń ṣe yìí kò ní í parun ayé lẹ̀? Ìbéèrè mi nìyẹn o.
Ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn ọmọ, adúpẹ́ lọ́wọ́ Olódùmarè.
Ipa abẹ́rẹ́ lokùn ń tọ̀. Gbogbo àwọn ọmọ náà ni wọ́n ti làmìlaka, táwọn náà ti ń lọ ìlú èbó, tí wọ́n ti ń dálejò lóhùn, táwọn náà ti ń ṣe àdúpẹ́. Àwọn ọmọ náà ti bọ́ sí ibi táwa.
Ó dà, ó dà, ó dà. Bẹ́ẹ̀ bá ṣe ń darapọ̀ mọ́ wa, orí ètò Lágbolé Ìmísí náà la wà yìí.
Alẹ́ o. Bámúbámú ni mo yó.
Ẹ jẹ́ mú ìpè kan sí i, bí n bá ti mú ìpè kan sí i, màá fi Chief Yẹmí Ẹlẹ́bùúbọn lẹ̀.
Bámúbámú ni mo yó. Mo mọ.
Hello, ẹ̀ka lẹ́ ó kọ́ ibùlẹ̀ sí pé. Hello. Hello, ẹ̀ka lẹ́ o.
Ẹ̀lú, ẹkú ètò.
Yes ma.
Ikọ̀ mi ládé ní Yètúndé látàdé Gbẹlẹ́dẹ̀ ìjọsìn Ìbàdàn.
Bóyá ìbéèrè yìí.
Mo kí bàbá wa. Mo kí
Ó dà, tẹ́ ẹ bá ti ń pè wọlé, ẹ mọ́ kó lẹ́gbẹ̀ẹ́ rédíò yín. Ẹ dákun, ẹ dákun, ẹ dákun.
Ní alẹ́ bá lọ.
Mi ní láǹfààní àti mú ìpè kankan mọ́. Bàbá mi, ìwúre ní ṣókí, ìwúre lẹ́ fi bẹ̀rẹ̀, ìwúre náà ní kẹ́ ẹ jẹ́ àfikásẹ̀ ńlẹ̀ sá.
A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Ìwúre mi, a fẹ́ wọlé lọ sùn, àní tójú oorun dójú ikú.
Àmín.
Atẹ́gùn burúkú ò ní fẹ́ kọlù wá.
Àmín.
Agídí àwọn oníyan kan ń gbọn kánú oko, ògbóòrì rẹ̀ lọ́fàyàfalẹ̀ kùrùkù, àrìrà tó gbójú ní pàrókò tewétewé. Adá Ọ̀rúnmìlà ń jọ àjogún bí gbogbo ń lépa rẹ̀ kiri. Ikú ká ẹ mọ́ lépa àwa mọ́.
Àṣẹ.
Kùsàkùsà lajá lépa àgbín mọ́. Àrùn ká ẹ mọ́ lépa àwa mọ́ o.
Àṣẹ.
Kùsàkùsà lajá lépa àgbín mọ́. Ibi gbogbo ká ẹ mọ́ lépa àwa mọ́.
Àṣẹ.
Kùsàkùsà lajá lépa àgbín mọ́.
Bàbá mi o, ẹnìkan pè láti orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n fẹ́ kí yín. Hello, ẹ̀ka lẹ́ ó kọ́ yín bẹ̀rẹ̀ sí ń pè yìí.
Ẹ mà pé ètò.
Yes, sir.
Lábẹ́ ètò ní bàjẹ́ fún ètò ẹgbẹ́ pè.
Yes sir.
Ẹ àìrí pàǹtà lẹ́ẹ̀mejì. Mo fẹ́ kí bàbá wa gan bá a sọ ìtumọ̀ ẹlẹ́bùúbọn. Torí àti ọmọ ẹlẹ́bùrúbọn, àti ẹlẹ́bùúbọn, àríyànjiyàn wà ń bẹ̀. Ẹlẹ́bùúbọn ni àbẹ́lẹ́bùrúbọn kí lọ́kọ̀ kọ yẹ gan.
Ó dà, ó dà, ó dà, ó dà, ó dà. Haji Ambali Azeez láti North Carolina lórílẹ̀‐èdè Amẹ́ríkà, wọ́n ní àwọn kan máa ń sọ pé ẹlẹ́bùúbọn, àwọn kan ní ẹlẹ́bùrúbọn. Èwo gangan lọ́jà náà ń bẹ̀? Kí ló bí ó kọ yẹn gan ní ṣókí?
Àlàjẹ́ orúkọ ni fún bàbá mi. Gẹ́gẹ́ bí mo ṣe sọ pé ọdẹ ni bàbá mi. Agboolé wa, ilé olú ọdẹ ni. Àwa ni amẹ́rinwá mọ ìlú Òṣogbo. Ọdẹ ṣíṣe àti àgbẹ̀ òun làwọn bàbá wa ń ṣe nígbà náà. N tí à ń pè ní ẹlẹ́bù ìbọn, tá à ń pè ní ẹbu, ẹbu ní ibi tí ọ̀pọ̀lọpọ̀ ìbọn bá gbé wà, ibi tá a kó ọ̀pọ̀lọpọ̀ ìbọn sí. Gẹ́gẹ́ bí ẹbu ọṣẹ ti wà, ẹbu àdí wà, ẹbu epo wà. Ẹbu ní tẹ́ ìbò ń pè ní dẹ́pọ̀. Àwọn bàbá mi, àwọn èyí máa ń dẹ̀gbẹ́ ojoojúmọ́ bí ọdẹ yòókù, torí iṣẹ́ babaláwo ò jẹ́ káwọn lọ oko, ṣùgbọ́n wọ́n máa ń bá wọn dẹ ìgbẹ́ àjọdẹ. Tẹ́nìkan bá fẹ́ sọdún, wọ́n bá jẹ́ pé mẹ́wàá ni wá, gbogbo wọn ni ó kóra jọ pọ̀, wọ́n á lọ dẹ̀gbẹ́. Ẹran tí wọ́n bá pa, wọ́n á kó fẹ́nìkan wọ́n bá fẹ́ ṣènáwó kan. Ìyẹn là ń pè ní ìgbẹ́ àjọdẹ. Ìgbẹ́ àjọdẹ ni bàbá mi bá wọn lọ. Ó sì gbébọn rẹ̀ sí ibi ẹbu, ó sì ṣe ìkóbẹ́rẹ́ kan sí ìbọn yẹn nídìí. Gbogbo àwọn tí wọ́n ń yìnbọn níjoojúmọ́, tí wọ́n bá rí ẹtu tí wọ́n bá sábọn sí, ìbọn ò ní dún. Tí àgbọ̀nrín bá yọ, tó bá sábọn sí, ìbọn lè jáde ó wọ̀. Ìbọn tí bàbá mi, tó bá ti sá ìbọn sí gbà, ẹtu ó rè lulẹ̀, àgbọ̀nrín ó wò ó. Wọ́n ní, "À, ẹlẹ́bùbọn." Ìbọn tí wọ́n ti rò pé bóyá kò ní ṣiṣẹ́ torí pé wọ́n máa yìn ín lójoojúmọ́, òun ló bẹ̀rẹ̀ sí pa ẹran. Ìdí tí wọ́n ṣe ń pè wọ́n ní ẹlẹ́bù ìbọn nu. Àwọn tó bá pè ní ẹlẹ́bùrú, torí pé ọ̀nà ẹ̀bùrú ni ìṣẹ̀lẹ̀ náà ń gbà ṣẹlẹ̀, ó sì jọ wọ́n lójú. Àmì ṣe ń pè ní ẹlẹ́bùrú, ṣùgbọ́n ẹbu ìbọn, ẹlẹ́bù ìbọn gan-an ni.
Ó dà, ó dà, ó dà. Inú wa dùn ní alẹ́ yìí pé a gbà yín lálejò lórí ètò yìí, bẹ́ẹ̀ sì jẹ́ wa níhò. Ọ̀gá wa Mọ́sìnì Apostle Prophet Káyọ̀dé Hussein mi sí Jésù lórílẹ̀‐èdè Amẹ́ríkà lọ́hùn, wọ́n ní a kí yín dáadáa, wọ́n ní a kí yín dáadáa.
Ẹ ṣeun.
Yes sir, bàbá mi, kẹ́ tó mọ lọ, ǹjẹ́ ẹ lè fi nọ́mbà yín lẹ̀ báyìí fáwọn olólùfẹ́ yín tán bá fẹ́ kí yín?
Ah, nọ́mbà mi, nọ́mbà méjì náà ni 080
080
33
33 85 25 24.
85 25 24.
Ẹ tún múlẹ̀ kan sí sà.
080 33 85 25.
080 33 85 Kí lẹ pé?
2524.
2524, 2524 òun ló parí ẹ̀. Ó dà, ẹ ṣeun, inú wa dùn pa pè yín sà. Ó dàárọ̀ sà.
Ó dàárọ̀.
Yes sir.
Oh, check on your loved ones. Check on your family. Check on your friends. Check on your friends.
Ẹ jẹ́ ń sáré tajà náà, tí n bá ti padà dé látọjú ọjà, àlejò mi kan bẹ́ ń bí lálẹ́ yìí, léyìí tí wọ́n níṣẹ́ tán fẹ́ jẹ́ fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Mò ń lọ náà, mò ń bọ̀ náà, gbogbo ẹ̀ ló lápẹ̀rẹ̀ ẹ̀ lẹ́ńbẹ̀ẹ́ kó kalẹ̀.
Ìwọ Ọlọ́run, ó di dandan ká kẹ́rù ránṣẹ́ lọ sí orílẹ̀-èdè Nàìjíríà báyìí. Èyí àsìkò ránṣẹ́ ń jò ní ọwọ́ alágbèédá la kó sí, ó tiẹ̀ ti wá sú mi.
Ṣé bí mo ti sọ fún ọ wípé tó o bá fẹ́ fẹrù ránṣẹ́ láti orílẹ̀-èdè Amẹ́ríkà wá sí Nàìjíríà, lọ sí Ghana àti Guinea, Senic Logistics ní ọ̀rọ̀ kan. Láàárín ọjọ́ 3, wọ́n ti kẹ́rù rẹ̀ débi tó o bá fẹ́. Wọ́n tún máa ń fún àwọn oníbàárà wọn ní 20% discount. Bẹ́ẹ̀ wọ́n tún lè bá ní ti àwòrán sí ara nǹkan tẹ́ ẹ bá fẹ́.
Abokina, ai na gaya maka idan zaka tura kaya daga America zuwa Nigeria zuwa Guinea ko kuma zuwa Ghana, ka zaɓi Zenith Logistics. Za su tura maka kayanka kuma ba da wuya. Ba su kwana 3 kawai, wallahi za ka yi godiya. In kuma za ka yi printi a kai kowane abubuwa ka same su, za su yi maka ba da wuya.
Zenith Logistics bụ ụlọ ọrụ bụ igba na-enye aka ebubata ndị ibu dị iche iche site n'obodo ndị ọcha na-akpọ Amerịka bata Naijiria, Ghana na Guinea sọ ụbọchị 3 na-enweghị nsogbu.
Ẹ pè wá sórí +1 718 810 3297, email k@seniclogisticsllc.com. Ẹ lè tẹ̀lé wa lórí Facebook àti Twitter @ksenic, lórí Instagram @senic_CEO. Senic Logistics, your satisfaction is our pride. My people, na better news I bring come give una. Senic Logistics don dey offer cargo shipments from Nigeria to the USA and UK. Na so e be o, as clients dey testify to our efficiency, na him Senic Logistics dey grow more and more. Come experience reliable and efficient services for your cargo needs. No waste your time and money with companies wey dey do try and error. For secure and swift shipment inside container ship, ocean freight or cargo.